Ti wá.
Ẹ̀yin àlejò wa, ẹ dákun, ẹ bá wa sọ orúkọ yín fáwọn èèyàn, torí àwa gan ò tí ì bẹ̀rẹ̀ béèrè táwa fẹ́ béèrè.
Olúwadámilọ́lá Olórí Jésù, Twins Angels.
Orúkọ tèmi ni Olúwàwẹ̀mímọ́ Ògo Jésù, aka Twins Angels.
Ẹ ṣe. Ọmọlúbo ni yín mà?
Iléṣà ni wá.
Ọmọ Ẹ̀rìn Ìjẹ̀ṣà.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà.
Ah, ẹ kú àbọ̀ o.
Yes ma.
Agbádùn ètò yìí o. Wọ́n lè fẹ́ launch album kan lọ́jọ́ Sunday.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ sọ àdírẹ́sì fún wa. Ẹ sọ fún bàbá ló ń ta sọ fún wa ní àdírẹ́sì tó àwa náà máa jọ yín lórúkọ Olúwa.
Ok ma, ẹ ṣé gan ni.
Ẹ ṣé, yes ma.
Ẹlòmíì tún wọlé o, caller míì tún wọlé. Hello. Hello.
Hello. Good day, good day, good evening.
Welcome to the show. This is Sowon'ya live from Dayo Agboola Radio TV. Ẹ jọ̀ọ́, ta ló bá wa sọ̀rọ̀ o?
Here is Prophet Raphael Idowu, all the way from Nigeria, Lagos State.
Oh. Oh, thank you very much, sir. You want to talk to our visitors, our guests on the show?
Yeah.
Yeah, thank you very much, sir. You can go ahead, sir.
I we just want to congratulate them for the package of the upcoming album and their show we've been watching online.
Thank you, sir.
We will want to pray for them that God will give them more wisdom, strength, and understanding to move on. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe dópin la ó gbàlà. Kọ́lọ́run lè gbà wọ́n là, kọ́ lè ṣe irú bẹ́ẹ̀ tó ti ń ṣe. Òun làwọn àdúrà wa táwa ń gbà fún wọn délé ń bí báyìí pé kó tún padà lè kó èrò èkó délé. Dẹ̀nu ọjọ́ launch yẹn náà, àwa náà máa ta, àwa náà máa wò ó live. Tó bá ti ń ṣe launch yẹn, a máa wò ó. Ayọ̀ ló máa já sí o.
Àmín Jésù.
Yeah, ẹ take care, the two sisters. Ṣe gbọ́?
Thank you, sir.
Thank you so much. Thank you.
Ẹ ṣé gan ni.
Yeah, it is well.
Ẹ ṣé bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ìbejì wa náà lẹ́ ń wò lójú ìwòran yín yẹn o. Ẹ̀yin èèyàn wa, nọ́mbà tẹ́ ẹ lè pè wọlé sí, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, nọ́mbà tẹ́ ẹ lè pè wọlé sí òun ni 443 443 410 2427. Ẹ pè wọlé síbẹ̀, ẹ máa lè bá àwọn ìbejì wa sọ̀rọ̀. Èmi ò tí ì bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè oṣù torí pé okòwò kékeré kan tèmi fẹ́ ṣe, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣùgbọ́n gbádùn orin wọn lọ. Bẹ́ẹ̀ ṣe ń rí wọn, ẹ máa gbádùn orin wọn. Ohun tá a lè fẹ́ launch náà, òun náà rèé lójú ìwòran yìí ń bọ̀.
Ṣebí wà ló dá mi, má ṣe jẹ́ kí n gbẹ́sẹ̀ lọ. Wá tú mi mọ́, tú mi mọ́, wá tú mi mọ́, wá tú mi mọ́. Ìwọ ló dá mi sáyé, má má jẹ́ n gbẹ́sẹ̀ lọ. Tú mi mọ́, tú mi mọ́ lọ́rùn.
Àwọn àlejò wa náà lẹ́rí wọn o, aṣọ kan náà náwọ̀, wọ́n gẹ́gẹ́lè bákan náà, wọ́n pupa bákan náà. Ọ̀dà àbáhùn, ọ̀dà àbáhùn, ọ̀dà àbáhùn.
Ìwọ ló sọ Márà domi dùndùn, ó máa ṣe ń gan. Bébí wà ló fún wàhálà lọ́wọ́, ó ṣe bàbá. Bébí wà ló gbé mi dá Amẹ́ríkà, ó ṣe bàbá. Ọba tó mọ̀, ọba tó mọ̀.
Tó sáré tán nù.
Pé Jésù gbóyìnbó.
Báyìí, ẹ má jò yà yín lẹ́nu. Mo láà gbé àwọn ìbejì kan wá, àwọn ìbejì ńlá la gbé wá sórí ètò lónìí. Ẹ jẹ́ wá tún pẹ̀pẹ́ ètò ká mọ̀ dálẹ̀ lọ bẹ́ẹ̀. Tá a bá ti wá dálẹ̀, orin tẹ́ ń gbọ́ òun àwọn náà ṣe o, orin tẹ́ ń gbọ́ yẹn àwọn náà ṣe. Tá a bá ti dálẹ̀, tá a wá tún ṣà orí ẹ̀ náà ló. Ẹ má bínú, ó dà ń pé ẹ̀rọ wa ó ṣe bákan bákan ni, ṣùgbọ́n àwọn amójú ẹ̀rọ wa wọ́n bá wa yanjú ẹ̀ níkọ̀ọ̀kan, wọ́n yanjú ẹ̀ níkọ̀ọ̀kan. Ọ̀dà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí, ká gbé orin wálẹ̀ náà. Ẹ dákun o, màmá wa, màmá wa méjèèjì, ẹ bá a kọjú sí kámẹ́rà, ẹ kọjú sí, ẹ kọjú àwọn èèyàn tán wò yín lé. Ẹ ọ̀dà báwọn ẹ nídìí àti ẹ ti wò ké gan, ẹ̀yẹ ṣáà máa wo inú kiri, ẹ wò lẹ́yìn ètò. Àwọn àpẹẹrẹ ẹ máa wòra yín, ẹ wò lẹ́yìn ètò, ẹ̀yẹ ṣáà máa wo kámẹ́rà tí ń bẹ wájú, ẹ máa wo ọkùnrin tó dúró wájú yín o, ẹ máa wọ ẹni o, ẹ bá ti wọ ẹni o, àmọ́ yìí wọn báwọn. Ẹ dákun, níkọ̀ọ̀kan mo fẹ́ kẹ́ ẹ sọ orúkọ yín fún wa níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, orúkọ tẹ́ ń jẹ́, ẹ bá a sọ níkọ̀ọ̀kan.
Orúkọ mi ni Olúwadámilọ́lá Olórí Jésù, aka Twins Angel.
Olórí Jésù, ọ̀dà, mò ń bọ̀ lórí yún. Àǹtí kejì ńkọ́, ẹ bá a dárúkọ yín.
Orúkọ tèmi ni Olúwàwẹ̀mímọ́ Ògo Jésù, aka Twins Angel.
Ẹ níbi ìlú ìpẹ́yìn nìkan lẹ̀ ń dagbọ́, ẹ sọ̀rọ̀ sí máikrófóònù. Tẹ́ wá fẹ́ sọ̀rọ̀, ẹ máa bá a gbẹ́nu sí máikrófóònù torí pé ẹ̀yin nìkan lẹ̀ ń dagbọ́, àwọn táwọn àlẹ́ òní gbọ́ ẹ̀yin.
Orúkọ tèmi ni Olúwàwẹ̀mímọ́ Ògo Jésù, aka Twins Angels.
Ẹ̀hẹ́n, àǹtí kejì náà ńkọ́?
Orúkọ mi ni Olúwadámilọ́lá Olórí Jésù, aka Twins Angel.
Ọ̀dà o, ẹ lólórí Jésù ń bo lẹ́yìn àti Jésù ti ṣe mọ́rẹ́ẹ̀jì tẹ́ ẹ fi wá dolórí Jésù o?
Láti inú oyún wa ni, láti ọ̀run wá.
Jesus Christ of Nazareth, láti inú oyún wá, látọ̀run wá ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà bẹ́ẹ̀. Àǹtí wa, ẹ gbọ́, ẹ̀yin náà, ẹ̀yin iṣẹ́ olórí Jésù ti yín ni?
Ògo Jésù ni orúkọ tèmi.
Ògo Jésù. Ọ̀dà, a rí i pé ẹ wá sórí ètò lónìí, wọ́n lè fẹ́ ṣe launching níjọ́ Sunday. Ẹnìkan tó dẹ̀ jẹ́ kí n mọ̀ yín ló gbé yín wá bí yìí. Èmi a máa pè ní OSM. Ẹ bá rí ó kan fìlà mọ́ rí ó kìlẹ̀ rí mọ́lẹ̀. Abẹ́kọ̀ọ́ náà ó dárúkọ rẹ̀ kó jẹ́ káwọn èèyàn ó rí. Ẹ dárúkọ rẹ̀, sọ̀rọ̀ nínú mọ́kúfóònù. Voice tèmi loud, tèmi ò mọ́ fi tèmi wé o.
Orúkọ tèmi ni OSM Productions. Àwa síbí báyìí ní Babalonta Studio. I'm here with Twins Angel and we are here live. Ẹ jẹ́ ká máa bá ètò lọ.
Wọ́n ní ká máa bẹ́tò lọ bẹ́ẹ̀. Pẹ̀lú àwọn Twins Angel rèé o. Ẹ wò ó, òun tẹ́ ti ń wò ó, àwọn nǹkan tí ó jáde níjọ́ Sátidé ni. Kọ́dà àwọn olórin lóríṣiríṣi náà ń bọ̀ ńbẹ̀. Kì í ṣe àwọn Twins Angel nìkan, Bàbá ló ń ta yín náà wà ńbẹ̀ o, Bàbá ló ń ta wà ńbẹ̀. Àǹtí, ǹjẹ́ ẹ lè sọ àdírẹ́sì ibi tá a fẹ́ lò? Àbẹ́ ẹ ládírẹ́sì ibi tá a fẹ́ lò jọ Sunday? Ẹ ládírẹ́sì rẹ? Ọ̀dà wọn á ní kí pòdúsà yín kọ́kọ́ àdírẹ́sì lórí fúnra yín. Mo fẹ́ kẹ́ ẹ fẹnu yín sọ àdírẹ́sì. Á ní kí pòdúsà yín kókó àdírẹ́sì yẹn, so àwọn amú fún yín, ẹ wàá pè fún wa jáde. Ó dáa, ìbéèrè mo fẹ́ béèrè nísìnyí ni pé ẹ dákun, ẹ bá wa sọ inú ẹbí tẹ́ ẹ ti wá, ìlú tẹ́ ẹ ti wá, ìpínlẹ̀ tẹ́ ẹ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ẹ ti wá. Ẹ bá wa sọ fáwọn èèyàn wa tán gbọ́ yín lé.
A wá láti ẹbí Ayọ̀ Olúwa.
Ẹbí Ayọ̀ Olúwa. Ṣé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wá láti ẹbí Ayọ̀ Olúwa?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dákun, ṣé ìbejì lẹ́yìn méjèèjì ni àbí tẹ̀gbọ́n tàbúrò?
Tẹ̀gbọ́n tàbúrò ni wá.
Ah, ẹ wá jọ, ẹ wá dàbí ìbejì, ẹ dàbí ìmúmu.
Bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn.
Ẹ táwa lẹ̀gbọ́n náà ẹ̀yin méjèèjì?
Ẹ̀gbọ́n mi.
Èmi lẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n mi rè.
Ó dà pé ẹ̀gbọ́n jẹ́ńtù, àbúrò ń bẹ díẹ̀. Ẹ̀gbọ́n jẹ́ńtù tó lẹ́gbọ́n sọ̀rọ̀ látẹ̀kan. Àbúrò òun dàbí ẹ pé ọbẹ̀ díẹ̀. Ẹ dákun, ẹ ní inú ẹbí Olúwa, kílẹ̀ kó inú ẹbí yín náà?
Ayọ̀ Olúwa.
Ayọ̀ Olúwa. Inú ìlú wo ni, ìpínlẹ̀ wo ni, orílẹ̀-èdè wo dẹ̀ ni? Ó dà pé ẹjọ́ Chinese mo ṣe ń wò yín.
Ọmọ Ẹ̀rìn Ìjẹ̀ṣà ni wá. Ìjẹ̀ṣà ní mèrè, Ìjẹ̀ṣà ni wá.
Ìjẹ̀ṣà lémèrè.
Ìjẹ̀ṣà ní èrè iyán ní ají ìjẹ nílẹ̀ bàbá wa.
Èyà.
Kò ní mo mọ̀ kí lámì fìpọ̀ mi àdúrà Ọ̀yọ́ ló gbé gàdá lọ.
Eli kàbíkàbí.
Ǹwẹ́ ǹwẹ́ ni ọmọ. Ǹwẹ́ ni ọmọ mi kèlé iye rẹ̀.
Ah, Nǹkan tẹ́ ẹ kọ́ ohun, ẹ bá ń sọ̀túnmọ́ rẹ o, torí àwọn tí wọ́n gbédè Ìjẹ̀ṣà.
Daddy wa ló máa ń kọ́ láàárọ̀ tó bá ti jí. Wọ́n máa sọ pé Ìjẹ̀ṣà ní mèrè iyán ni ají ìjẹ nílẹ̀ bàbá mi.
Kí ni ìtumọ̀ yẹn?
Iyán ló máa ń jẹ.
Iyán ló máa ń jẹ níléṣà.
Níléṣà lójoojúmọ́, láàárọ̀ kùtù, lọ́sàn-án, lálẹ́.
Lọ́sàn-án, lálẹ́.
Èsì o, ẹ ó yẹ máa sọ yòókù lọ, torí ó dàgbà pọ̀ tẹ́ ẹ sọ o.
Ìgò ni mo mọ̀ kí lámì fi pọn mi àdúrà Ọ̀yọ́ lágbé garawa lọ.
Kí ni ìtumọ̀ yẹn náà?
Nítorí pé ní ọjọ́ yẹn, nígbà ayé yẹn, ìgbà ayé ìgbàanì, àwọn Ọ̀yọ́ ló máa ń fi ìgò gbómi lọ gbàdúrà. So àwọn tó dẹ̀ jẹ́ Iléṣà, tó jẹ́ àwọn bàbá wa máa ní Ọ̀yọ́ àwọn Ọ̀yọ́ máa ń fi ìgò.
Garawa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yọ́ máa gbé garawa, bẹ̀tì Ìjẹ̀ṣà, torí pé àwọn kọ́kọ́ kàwé, wọ́n mọ̀wé, àwọn náà máa ń lo ìgò tí wọ́n náà ń lo bọ́tù. Ẹ̀rí pé mi gan gbìyànjú, mo bá yín túmọ̀ rẹ̀. Ó yá, ìkẹta wa ń kọ́.
Ǹwẹ́ ǹwẹ́.
Ǹwẹ́ ni ọmọ tá bá bímọ, ọmọ ló máa kọ́kọ́ ké. Ǹwẹ́ ni ọmọ mi
ké lẹ́yìn yèyé rẹ̀.
Èyà, wọ́n ní wẹ́n wẹ́n lọmọ ń ké lẹ́yìn mọ̀mọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́gbọ́n yẹn o. Ọmọ ìlú wo wá nìyí? Ọmọ ìlú wo nìyí gangan?
Ọmọ Ẹ̀rìn Ìjẹ̀ṣà, Ẹ̀rìn ilé òkè ló fi.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà lọ́ṣun State.
Bẹ́ẹ̀ni.
Lólẹ̀-èdè
Nàìjíríà.
Nàìjíríà, kí e China.
Rárá sà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Níjọ́ Sunday, ẹ fẹ́ kíra yín àbí?
Ọmọ òkúta mẹ́ta òkè ló fi. Ọmọ ojú ọlọ́jà.
Èyí ó dé ní. Ó dèjì.
Ìjẹ̀ṣà rídìí ìṣáná nílẹ̀ rọ láti múná roko.
Óò.
Ọmọ olóbìrí wọ́wọ́ tiri wọ́, ọmọ olóbìrí wọ́wọ́ tiri wọ́.
Ẹ̀hẹ́n. Ọ̀yà, mò ń gbọ́. Èyí tó bá fẹ́ ni awọ̀ sápò ẹni.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá fẹ́ ni awọ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé Ìjẹ̀ṣà ni mọ̀ mi náà. Ọ̀dà olùgbẹ kájọ àtò OSM nìkan ní iṣẹ́ ni ò bá Jẹ̀ṣà tán.
OSM dá wà ní.
Wọ́n ní ẹ fẹ́ ṣe program kan níjọ́ Sunday. Mo ti ní ẹ má wojú mi, ẹ má wojú cameraman yẹn, àbí ṣé mo fáì tó báwọn náà lẹ́yìn wá wò mí? Ẹ má wo cameraman. Wọ́n ní ẹ fẹ́ ṣe program kan níjọ́ Sunday. Ẹ dákun, kí ni program yẹn gan, kí ni nǹkan tó dálé lórí?
Ìdíje àríyá.
Ìdíje àríyá.
Èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní Arena of Revival.
Arena of Revival.
Iṣẹ́ àkọ́ṣe wa nìyẹn.
Èyá, díje àríyá, ẹ fẹ́ ṣe launching ẹ àbí?
Ní ọjọ́ Sunday, yes.
Wọ́n mo ti gbọ́ pé ẹ ti pé àwọn sànmọ̀rí sànmọ̀rí, àwọn èèyàn kàbìtì kàbìtì káàkiri àgbálá ayé. Wọ́n láwọn olórin gan-an pọ̀ tán bọ̀ ńbẹ̀. Ǹjẹ́ ẹ lè dárúkọ lára àwọn díẹ̀ lára àwọn olórin tán bọ̀ ńbẹ̀? Ẹ dákun.
Arabian Jerry ń bọ̀.
From California.
Láti California lọ́hùn-ún, Arabian Jerry.
Ṣẹ̀yẹ Michael ń bọ̀.
From Minnesota.
Ṣẹ̀yẹ Michael láti Minnesota, wọ́n ń bọ̀.
Alaba Ultimate.
From New York.
Alaba Ultimate láti New York, àwọn náà ń bọ̀.
Sajuda.
Ní Maryland.
Sajuda.
From Maryland.
Láti Maryland.
Ẹ̀rí Olúwa.
From Maryland.
Ẹ̀rí Olúwa láti Maryland.
Adéwálé.
From Maryland.
Adéwálé láti Maryland. Ah.
Queen Bùnmi Aládé Wúrà.
Ilẹ̀ mọ̀kún.
From Maryland.
Queen Bùnmi Aládé Wúrà, àwọn náà ń bọ̀ ńbẹ̀. Ah, OSM náà ń kọ́?
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
LS ń kọ́? Ẹ̀ pé Látúndé Silva.
Látúndé Silva.
Látúndé Silva ó ń bọ̀.
Mọ̀ká yín.
Maryland.
Ẹ̀ pé baba ló ń ta náà.
Bàbá ló ń ta gangan gangan náà ni.
Bàbá ló ń ta náà ń bọ̀.
Baltimore.
OSM igi gangan.
Ee,
OSM is the middleman.
Ó máa kọjá bìkíáfù.
The main man.
Yóò látọ̀bọ̀ kì í jọ́ tà ń wí yìí o. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, tẹ́ ẹ̀ tí ì gbọ́, òun rèé o. Òun ló wà lójú wòran yìí, ẹ wò ó. Ah, ìwọ kìíní irọ́ lọ pa. Èmi kò ní gbà fún ọ, bọ́ bá lọ nígbà, èmi kò ní gbà fún ọ, because kò lè wá dórí akáyé kákàrà ó de egun. Ẹ wo, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, ẹ sì lè pè wá sórí nọ́mbà yìí o, 4434102427. Ẹ dákun, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí Samis Dayo Agboola, ẹ má bínú, network wa ń ṣèṣekúṣe. Ẹ̀ ń tẹ́ wà lórí Dayo Agboola Rédíò TV, network wa ń ṣèṣekúṣe. Ẹ tó yẹ pé ẹ wà lórí Dayo Agbo Media Diamond, network wa ń ṣèṣekúṣe. Ṣùgbọ́n ẹ máa bá wa lọ lórí Baba Ló ń Ta. Baba Ló ń Ta wà ó wo, à ń wò báyìí, ẹ èmi gan wò ó, ẹ kò sí ohun tó ṣe Baba Ló ń Ta. Ẹ wá wà lórí Baba Ló ń Ta, ẹ jẹ́ ìjọ máa manage ẹ̀ báwọn. Nígbà bá parí ètò, á wá ju eléyìí padà sórí Facebook àtórí YouTube àtórí Instagram. Àwọn amójú ẹ̀rọ wa, wọ́n ń bẹ̀rọ̀ wá jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwa wò pé àgbùdọ̀ fẹ́lẹ́ ìjà yín nítàn mọ́ pé àwa náà gbúdọ̀ ṣètò ẹ̀ ká ṣe. Ẹ má bínú sí wa, ẹ dákun. Bóyá rí nù, bóyá rí lónìí nù. Ẹ jẹ́ wọn báwọn béèrè tó kù ká máa bá wọn lọ.
Ẹ máa ní kábẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣe lè sọ díẹ̀ lára àwọn iléèwé tẹ́ ẹ lọ.
A lọ sí iléèwé Blessed Day.
Ẹ mọ̀ ẹ fẹ́ dárúkọ ẹ ní èmi olórí Jésù.
Àbí o.
Mo lọ síléèwé báyìí báyìí tó láwọn èèyàn tó ń gbọ́ yín lórí rédíò.
Àjọ lọ ní school kan náà lèmi àti wọ́n jọ lọ.
Ẹ jọ wà kíláàsì kan náà ni.
Rárá, sí
Ẹ bẹ́ẹ̀ gbọ́dún mélòó mélòó kan lọ́wọ́ ara yín. Ẹ mọ̀ sọ pé Now you are talking.
Èmi olórí Jésù. Mo lọ sí Blessed Day Nursery and Primary School ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè.
Èyá. Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè. All right.
Èmi Olúwawẹ̀mímọ́ Ògo Jésù.
Yes kẹ́.
Mo lọ sí Blessed Day ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè.
Sùúrùlérè, Ìjẹ̀ṣà Tẹ̀dó.
Lagos, Nigeria.
Èkó. Èkó nù o.
Bẹ́ẹ̀ ni sà.
Èyá, so ẹ tún gbé Èkó?
Mo gbé Èkó.
Ah, ó dáa, ó dáa. Ẹ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ́ ń kọ o? Ta dẹ̀ lẹ́ni tó kọ́ yín níṣẹ́ orin tẹ́ ń kọ yìí náà?
Láti inú oyún ni, torí olùdásílẹ̀ ni daddy wa, wọ́n ní ìjọ.
Olùdásílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Irú ìjọ wo náà ní o?
Sacred Orisun Ayọ̀ C&S Church, Ìjẹ̀ṣà Tẹ̀dó, Imam Shuaib Street.
Jésù lolúwa. Kérúbù àṣẹráfù ni bàbá tó bí yín.
Bẹ́ẹ̀ ni.
Olùdásílẹ̀ ìjọ ń dádì yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ mọ̀ orin ẹ̀mí kọnu eli kàbíkàbí èèyàn ẹgbẹ́ ẹgbẹ́ lẹ́ẹ̀bàrí kò sóńdẹ̀rẹ̀. Ẹ̀mí sọ mí lẹ̀ náà ń bọ̀. Ó yá, ẹ̀dálẹ̀ náà, ẹ̀dálẹ̀ kájọ ẹ̀kọ́ tún ṣàmbẹ̀hún. Ẹ bá já àwọn orin ẹ̀mí sí, ẹ̀fà ẹ̀fà ayà, ẹ̀fà túrà, ẹ̀fà gbogbo ẹ̀. Ó yá, ẹ̀dálẹ̀.
Ọba ẹ̀rí ó wá bá mi ṣe.
Ee lèbó sẹ́ńdẹ̀rẹ̀ àkàtàyà.
Alọ́ba ẹ̀rí ó wá bá mi ṣe.
Èèlè kúndà.
Ẹ̀rí tó nílẹ̀ wá bá mi ṣe. Ẹ̀rí tó lóhùn ọjà mọ́ ló sọ lé ọ̀tá rẹ̀ dáwọ́rọ́. Ẹ̀rí mo sáàdìyọ. Ọba ẹ̀rí ó wá bá mi ṣe. Ṣé kí lọ bẹ̀ ògì?
Irọ́ o, kò tó ẹ̀kọ́ díẹ̀ sí.
Àsàrọ́là olórí ogun. Wá sàbílíláì mìnà ṣètánì rọ̀jìm. Bísímìláì rahmani rahim. Ọba dání wáyé tó dá wá sáyé.
Ẹ tún kéwú ni.
Onímájẹ̀mú òdodo.
Torí pé bísímìláì ràmọ́nì ràhímì yẹn, àwọn mùsùlùmí náà máa ń sọ ọ́.
Ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ọba.
Ah, ọyà ńlẹ́nu báyìí ńgbà mo gbọ́ bísímìláì, mo kọ́ ní àbí ń gbọ́ dáadáa ni. Bísímìláì ràmọ́nì ràhímì, kí ni ìtumọ̀ rẹ̀?
Nítorí o iyì rẹ̀ pọ̀ kò màmá la fi wé.
Èèlè síndè.
Ògo rẹ̀ pọ̀ kò màmá la fi jọ. Ẹ ó ṣàdáyì
lórúkọ yín.
Ẹ móríjà
lórúkọ yín.
Ẹ mẹ́sáyà lórúkọ yín. Arúgbó ọjọ́ kábíyọ̀ òwò sí.
Ó ga, ó ga, ó ga. Ẹ̀yin èèyàn wa, ẹja ńlá la gbé wá lórí ètò lónìí o. Ẹ dákun, àwọn orin tẹ́ ń kọ ọ̀hún, ṣé irú ẹ̀ wà nú àwọn àwo tẹ́ ẹ ṣe?
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀ọ̀kan wà ń bẹ̀.
Ọ̀kan wà mẹ́kọ̀ọ́ ṣe gbogbo ẹ̀.
Ìkọ̀ọ̀kan wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí mo mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́ kan tẹ́ máa ń kọrin báwọn q dọ̀tì. Ẹni ẹ̀rí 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 àwọn láàkì orin wọ̀ bọ́hùn. Orin ẹ̀mí náà ni àyẹ̀ fún mi lọ́ọ̀rì jìn ó díke o. Mo láàkì orin wọ̀ bọ́hùn. Kọ́ mọ́ ti pé bóyá àtúfà díẹ̀. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Maryland.
Ìlú Maryland la kalẹ̀ sí.
Lórílẹ̀‐èdè Amẹ́ríkà?
Bẹ́ẹ̀ni sà.
Ńbẹ̀ lẹ́ fi kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti bu omi Nàìjíríà sanwó-lẹ̀ àbí pé kọ́ máa bá yí Nàìjíríà, kọ́ máa Nàìjíríà ẹ̀ ní Nàìjíríà?
Rárá sà.
Ọ̀dà ọ̀dà, ẹ mọ̀jà máa fà wẹ́. Wọ́n ní ká ẹ sọ díẹ̀ lára àwọn ìlú tẹ́ ẹ ti rìnrìn àjò lọ o. Àwọn ìlú tẹ́ ẹ ti rìnrìn àjò lọ, ẹ sọ díẹ̀ fún wa ńbẹ̀. Látọ̀dọ̀ àǹtí wa tó wà lápá ọ̀tún, ẹ sọ díẹ̀ fún wa. Tẹ́ bá sọ díẹ̀ káàntí wa tó wà lápá ọ̀sán, àbẹ́ ẹjọ́ máa ń rìnrìn àjò lọ́jọ́ kan náà ni?
Ok, àjọ máa ń rìnrìn àjò náà ni.
Ọ̀dà ọ̀dà, kẹ́nìkan sọ fún wa àwọn ìlú tẹ́ ti rìnrìn àjò lọ.
A ti lọ sí ìlú Ghana.
Ó dé ní.
A ti lọ sí ìlú Dubai.
Ó di méjì.
A dẹ̀ ti lọ sí Morocco Island.
Èyá, Morocco Island.
A dẹ̀ ti wá sí Amẹ́ríkà.
Ẹ̀rẹ̀ ti tẹ̀ pa sí Amẹ́ríkà ń yín. Wọ́n ti lọ Dubai, wọ́n ti lọ Morocco, wọ́n sì ti wà l'Amẹ́ríkà. Òun lẹ́gbọ́n òun, ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé Album kelòó ni album yìí? Iṣẹ́ kelòó lè jẹ́nu iṣẹ́ yín tẹ̀ ń ṣe?
Àwo tuntun ni.
Àkọjá ewé wa lélẹ̀.
Àkọ́jẹ́ ìwé wa rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ ó jẹ́. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa ńjọ́ Sunday, àkọ́jẹ́ ìwé wọn yìí rèé o, ó gbúdọ̀ jẹ́ ni. Ẹjẹ́ àjọ pàdé ńbẹ̀, ẹjẹ́ àjọ pàdé ńbẹ̀. A ní lẹ́ẹ̀kan pé máa kàn sí producer wọn, a kàn rí pé producer wọn fóònù lọ́la rí mọ́ látẹ̀kan. A ní kọ́kọ́ àdírẹ́sì ibi tí kinní wọn ti ṣẹlẹ̀, a ní ọkọ̀ fún wa, bóyá Ọlọ́run ó jẹ́ ó lè kọ́ fún wa báyìí. OSM.
Bàbá o.
Bóyá yóò sì sọ fúnra ara rẹ ni. Ọ̀yá, bóyá kò sọ àdírẹ́sì ibi tá a fẹ́ lò.
Anyway, address ta fẹ́ lò fún launching ní Sunday, òun ni Best Bowie Village Hall, 13711 Old Annapolis Road, Bowie, Maryland 20720. That is the zip code. Aago 4 gééré la máa bẹ̀rẹ̀.
Ẹ tún bá pe àdírẹ́sì yẹn lẹ́ẹ̀kan sí.
Best Bowie Village Hall, 13711 Old Annapolis Road, Bowie 20720, Maryland, USA, 4 p.m. prompt.
Àdírẹ́sì ibi tó fẹ́ lò lẹ́gbọ́n yẹn o. Ẹ ibi ò tiẹ̀ lè há sórí, kálówó ni bẹ́ẹ̀ mo lè há sórí, bẹ́ẹ̀ bá yẹ pé òun ò lè há sórí. Ẹ wọ́n níbi tá máa lò ní ẹ láago 4. Ẹ má mí sí ẹ o, wọ́n tó bá ti mí sí ẹ, ó dàbí ìgbà tó fi ọwọ́ ìgúnpá ẹ tó fi sọ ògiri gbígbẹ ni. Ẹ má já mí sí ẹ. Bàbá ló ń tọ́ wà ń bẹ̀, Látúndé Síbọ̀ wà ń bẹ̀, Jẹ́ríjẹ́rì ó wà ń bẹ̀. Ẹ ń ò lè dárúkọ àwọn.
Alaba Ultimate.
Alaba Ultimate ó wà ń bẹ̀.
Sheye Michael from Maryland.
Ẹ wo àwo tẹ́ ń gbọ́ òun, arákùnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ló produce ẹ, ló tẹ gbogbo ẹ, gbogbo gìtá tẹ̀ ń gbọ́ náà, gbogbo piano, gbogbo arrangement òun ló ṣe é. Ẹ tún gbọ́, ẹ gbọ́ bó ṣe rí náà, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ta ló sọ pé Jésù gbóyìnbó? Ta ló sọ pé Jésù gbóyìnbó? Kò sédè tí bàbá ò gbọ́ o. Kò sédè tí Jésù ò mọ̀ o. Ta ló sọ pé Jésù gbóyìnbó? Kò mà sédè tí Jésù ò mọ̀ o. Kò sédè tí bàbá ò mọ̀ o. Kò sédè tí Jésù ò mọ̀ o. Bóyá kò sédè tí dádì ò mọ̀ o. Ta ló sọ pé Jésù gbóyìnbó? Ọmọ làrún jíjó Jésù. Ọmọ làrún jíjó Jésù. Ò bá jó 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 jó. Má ṣe jó níwájú òrìṣà. Má ṣe jó níwájú aláwọ̀. Má ṣe jó níwájú òrìṣà. Ọmọ làrún jíjó Jésù. Ò bá jó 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 jó. Má ṣe jó níwájú òrìṣà. Má ṣe jó níwájú aláwọ̀. Jó. Ọmọ làrún jíjó Jésù.
Ẹ rí i pé àwọn kan ti jó gbójó wọn tán. Ah! Alaba sí alaba sí a. Ẹ zika tuko tike libu kara andere ẹ̀mí sọmílẹ̀ náà mọ̀ ń bọ̀.
Ọlọ́run tó ga jù, Ọlọ́run tó ga o.
Ẹ̀yẹ ò báyẹn fàjọ́ òun. Ọkọ̀ jẹ́ abìkíáfù. Wọ́n jọ mì sọ́tún, wọ́n jọ mì sósì. Wọ́n jọ mì sápá ọ̀tún, mì sápá òsì. Èyá íńtánẹ́ẹ̀tì yèyé kúṣe.
Rọ́mi sínà, Eli aláwùdá mi. Rọ́mi sínà, Eli aláwùdá mi. Ẹni tó jíjà kọ́bí ó àpáta yóò kọlù.
Ẹni dojú tàkọ́ bí àpáta yóò yẹ kí ni? Yé sẹlẹ̀bà ẹ ń bá dojú ìjà kọ mí káàkiri ó kọlù kówó rúngúrúngún kówó gbàdàgbàdà gbọ̀n. Ẹ mọ́mí wa wọ́n ní ká Lọ́wọ́ yín pé lẹ́yìn kẹ́ ẹ kọrin, iṣẹ́ mìíràn wo lẹ túmọ̀ ń ṣe o? Irú èmi báyìí, màá mọ̀ ránṣọ, èmi báyìí màá mọ̀ wakọ̀, èmi báyìí màá mọ̀ kanlé, kò yẹ tẹ̀mí ń ṣe, ó lè nìkan ni mò ń jà. Iṣẹ́ wo lẹ́yìn tún ń ṣe lẹ́yìn kẹ́ ẹ kọrin?
Health professional.
Health professional. Ṣé àwọn gbẹ̀yàgbẹ̀yà kọ́hún?
Nurse.
Nọ́ọ̀sì nìyí, nọ́ọ̀sì alábẹ́rẹ́. Èyà, ṣé kẹ́ ẹ tó kúrò ní Nàìjíríà lẹ́ni ṣe nọ́ọ̀sì ní àdúgbò tẹ́ dé ìlú yìí?
Ìgbà tí mo dé ìlú yìí.
Gbẹ́ dé ìlú yìí lẹ́ ń ṣe nọ́ọ̀sì. Ńgbẹ̀ wá Nàìjíríà, iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Mo lọ sí iléèwé gíga tí à ń pè ní LASU, Lagos State University. I read banking and finance.
Banking and finance.
Kí n tó kúrò ní Nàìjíríà, mo ṣiṣẹ́ ní Masha, Surulere Local Government.
So gbẹ wá débi ilẹ̀ wá di nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àǹtí kejì ńkọ́, àǹtí oníjó?
Mo lọ sí College of Education, Akọkà.
Akọkà, ok. Ṣé wọ́n máa ń kọkà ń bẹ̀ wọn ni?
Rárá, I read political science.
Ah, olóṣèlú. Ẹ̀yin ilẹ̀ ń dìbò fún Buhari àbí ilẹ̀ ń dìbò fún Sowore? Ọ̀dà ń gbà wọn. Ṣé ńgbẹ̀ wá dé Amẹ́ríkà ńkọ́, iṣẹ́ wo lẹ wá ń ṣe?
I'm a nurse. Nurse
Ah. Nọ́ọ̀sì. Kí ló dé tó yẹ pé nọ́ọ̀sì gbogbo yín ṣe? Kí ló dé continue pẹ̀lú political kìíní tẹ̀ ń ṣe?
Ibi orí dání sí nìyẹn sir.
Orí dání sí là ń gbé.
Eli kàbíkàbí, ibi orí dání sí là gbé. Ó dáa, ó dáa. Ẹ̀yin èèyàn wá ń lé, nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí òun ló wà lójú ìwòran yín yẹn o, 443-410-2427. Ẹ pè àwọn Twins Angel, ẹ pè wọ́n kẹ́ ẹ bá wa kí wọn fún launch tó fẹ́ ṣe níjọ́ Sunday, kẹ́ ẹ bá wa kí wọn fún iṣẹ́ Ọlọ́run tó ń ṣe yẹ́sìkẹ́. Wọ́n tún ní wá ní béèrè béèrè yìí, àwọn èèyàn ló fi ránṣẹ́ sí mi o, èmi kí mo kọ́ o. Wọ́n ní kó tó di pé ọ̀dà ẹja yọ̀yún kúrò mẹ́, ẹja yọ̀yún kúrò mẹ́. Wọ́n náà béèrè pé oúnjẹ wo ló bu ẹ̀yin tá ẹ fẹ́ràn jù?
Èmi fẹ́ràn àmàlà àti ọbẹ̀ ilá.
Jesus Christ is Lord. Àmàlà tọbẹ̀ ńlá, àmàlà tọbẹ̀ ńlá.
Bẹ́ẹ̀ni.
Àǹtí kejì ńkọ́? Oúnjẹ wo lẹ̀yin?
Èmi fẹ́ràn iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ rírò dáadáa tó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ edé ẹran, Goat meat, ṣáàkì.
Olódùmarè. Èyà. Kẹ́sì mọ́ wò ó, ọ̀gá o.
Àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méje.
Ẹ̀wọ̀n ẹ̀fọ́ ẹlẹ́mìí méje. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ẹ̀ wọ́n wá ní oúnjẹ wo lẹ̀ like rárá rárá tẹ̀sẹ̀ fẹ́ràn láti máa jẹ?
Ògì. Ògì ní oúnjẹ tí mi ò fẹ́ràn jù.
Tó bá fún yín lógì báyẹn nímú?
Ilé mú o.
Wọ́n fi pa yín nu. Àǹtí kejì náà ńkọ́?
Mo fẹ́ lè sọ pé ògì náà ni sir.
Ẹ̀ nǹkan kan náà ni.
Bẹ́ẹ̀ni sir.
Ok, nígbà tó jẹ́ pé ilé kan náà lẹ ti wá, ó yà wọ́n pé ẹ ijó ògì, Ìjẹ̀ṣà yìí jẹ̀kọ àbí? Ìjẹ̀ṣà yìí jẹ̀kọ àfi orí bí ike, orí bí ike nìkan ni. Ó dáa. Ẹ wọ́n lógì làwọn ọ̀fẹ́ o. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ọjọ́ wo nínú yín dùn jù rí nílé ayé lájọ ẹ̀ dídélé ayé o?
Ìjọ tí mo dá Amẹ́ríkà.
Nínú yín dùn jù rí. Àǹtí kejì ńkọ́?
Ọjọ́ tí wọ́n fún mi ní visa.
Ọjọ́ tó fún yín visa, inú yín dùn, ẹ wá ń fò, ẹ wá ń kọrin, ṣé ń gbára yín lẹ̀ ni, ẹ̀rọ lulẹ̀ àbí ẹ̀rín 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 gan ò lè jọ́ ẹ̀rín ọjọ́ kọ́ ọ̀nà ẹ̀rín ṣá béèrè là béèrè ẹ̀rín lẹ́rín.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run gba ni. Ó dáa. Ẹ wọ́n ní ojú tó máa ń funfun, ìgbà míì á rí dúdú díẹ̀ ń bẹ̀. Wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ńjọ́ wo ló dàbí ẹni pé inú yín ò fi bẹ́ẹ̀ dùn, pé inú yín ò fi bẹ́ẹ̀ dùn, ẹ sọ pé, "Ah, Olúwa má jẹ́ kí irú ọjọ́ ìwáyé mọ́ o"? Irú ọjọ́ wo ni ná?
Ọjọ́ tí daddy mi kú.
Ọjọ́ tí bàbá yín kú. Ọjọ́ inú yín ò dùn. Àǹtí kejì náà ńkọ́?
Bẹ́ẹ̀ni, ọjọ́ tí bàbá mi filẹ̀ ṣaṣọbúra.
The same day náà ni.
Ọjọ́ yẹn nínú mi bàjẹ́ jù.
Ah, that is nǹkan táwọn òyìnbó máa ń pè ní bad day, devil take water drink. Ìyẹn náà pè ní ọjọ́ burúkú, èṣù gbomi mu.
Bẹ́ẹ̀ni.
Èyà, bàbá ti wá lọ báyìí. Ẹ fi jọ ànábì kan náà ni, ànábì bàbá ló ń ta, torí bàbá bàbá ló ń ta náà ti lọ. Ẹ fi jọ ànábì bàbá ló ń ta ni. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá.
Àmín.
Ẹ ṣeun. Kó tó di pé mo tún gbé ìbéèrè tó kù sí, ẹ tún jẹ́ agbọ́ díẹ̀ lára orin yín sí.
Mọ́mí singer,
Nígbà fún ẹ ń gbógun ànígbà fún ohun tó ń ṣe tẹkinọ́lọ́jì náà, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní bẹ lórí ẹ̀. Kálókùn lásán mọ́ra wa ni a ti ṣe, ṣùgbọ́n wá ti ń di ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì lọ lórí kọ̀ǹpútà yẹn, wàhálà ni. Ayé ìgbà táwọn fokùn gbogbo oyún yìí ṣẹlẹ̀. Ọ̀dà ìbéèrè wa tó next, wọ́n ní ta ló fẹ́ fi ojú kàn lọ́jọ́ iwájú? Ta ló wù yín tẹ́ fẹ́ fojú kàn pé à ẹni báyìí o, mo jẹ̀ fẹ́ rí? Ta lolúwa rẹ?
President orílẹ̀-èdè.
Ẹ fẹ́ rí Trump àbí Buhari? Ta lẹ fẹ́ rí?
Mo fẹ́ máa wà láàárín àwọn aláwọ̀ funfun, àwọn èèyàn jàǹkànjàǹkàn orílẹ̀-èdè.
Ẹ dá ìbéèrè mi o. Mo ní ta ni èèyàn kan tó wù yín láti fojú kàn tẹ́ ẹ bá ráàyè ẹ̀? Ta lolúwa rẹ?
Trump.
President Trump. Ah, wọ́n mọ̀ náà impeach ẹ̀ lánàá.
Wọ́n ti impeach ẹ̀.
Wọ́n ní impeach ẹ̀ finally, wọ́n kàn fi testing impeach.
Pelosi.
So ẹ fẹ́ fojú kan Trump?
Pelosi.
Ẹ fẹ́ rí Pelosi náà. Kí lẹ ìbéèrè wo lẹ máa bí Pelosi tẹ bá rí, àbí tẹ bá rí Trump, ìbéèrè wo lẹ fẹ́ bí?
Máa kọrin fún wọn náà.
Ẹ kọrin fún wọn ni. Ẹ já lọ White House. Ṣé ẹ ti dé White House rí? Ẹ ti dé White House? Ẹ béèrè lẹ ti lọ.
Ti dẹnu ọ̀nà White House.
Ẹ dẹnu ọ̀nà ẹ sì ya fọ́tò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lórí ẹ̀ bá dé Amẹ́ríkà tí ó bá ya fọ́tò lẹ́nu ọ̀nà White House, kò tí ì débẹ̀ o.
Amẹ́ríkà, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ìgbà tí èèyàn bá lọ Ìbàdàn tí ò bá dé ráyípo, kò tí ì dé Ìbàdàn o. Ọ̀dà yọba dá fún yín. Ẹ àǹtí kejì, talẹ̀ yìí náà fẹ́ fojú kàn? Torí mo rí pé ẹnu àǹtí àbúrò yìí wọ́n yá, ó yá díẹ̀. Àwọn náà lè dáhùn.
Bọ́lá Rẹ̀.
Bọ́lá rẹ fẹ́ rí? Ẹ tí ì rí Bọ́lá rẹ láti jọ yìí. Ẹ gbé Ìbàdàn ni?
Ìgbé Ìbàdàn. Èkó ni mo gbé.
Ó tọ́dún mélòó tá a ti wà l'Amẹ́ríkà náà?
Ó ti ṣe díẹ̀ láti 2011.
2011.
Bẹ́ẹ̀ ni sà.
So gbogbo àti ìyá Bọ́lá rẹ̀ ń wá sí Amẹ́ríkà yìí tí fojú kàn wọ́n náà. Tó bá di July next year, wá bá mi bí wọ́n mú yín lọ́dọ̀ ìyá Bọ́lá rẹ̀ pé ìyá yìí o, ẹni wọ́n làwọn fẹ́ rí yín o láti ìgbà tí wà Nàìjíríà, wọ́n tún wá dé Amẹ́ríkà. Ẹ torí a máa ríra ní July ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Every July wọ́n máa ń wá sí Maryland bí.
Okay.
A máa ríra. Ó ti ọ̀dà báwọn, ọ̀dà báwọn. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ta ló wù yín tó pé ẹ ti ẹ̀ fẹ́ jọ? Ẹ rò pé à mo fẹ́ jọ bá mi, mo fẹ́ jọ mọ́ mi, mo fẹ́ jọ kìnnìkan. Ẹ bá sọ pé ẹ fẹ́ jọ Jésù o, torí pé ẹ lè jọ Jésù, torí ẹ bá lè fẹ́ jọ Jésù tó bá gba yín bẹ́ẹ̀ oníṣẹ́ ẹ̀ẹ́dàn tí yín padà. Ta ló wù yín?
Nídìí iṣẹ́ orin, nídìí iṣẹ́ orin.
Ẹ bóyá ti ṣe orin, ta ló fẹ́ jọ?
Mo fẹ́ jọ Mama Bọ́lá rẹ̀ àti Fẹ́mi Àràgbáyé.
Fúnmi Àràgbáyé.
Àràgbáyé.
Ẹ fẹ́ jọ Màmá Bọ́lá rẹ àti màmá Fúnmi Àràgbáyé. Kọ́ ẹ̀ pàwọn náà lẹ́yìn náà fẹ́ jọ o, àǹtí kejì.
Bọ́lá rẹ̀.
Bọ́lá rẹ náà fẹ́ jọ. Ẹ wá dojú ẹ̀ báyìí. Ọ̀dà, wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ìlú wo ló wù yín tẹ́ ẹ fẹ́ lọ tó pé tó wá sọ pé visa rẹ ready fún yín báyìí, àwọn fẹ́ ti wà l'Amẹ́ríkà báyìí, tó wá sọ pé visa rẹ ready, ìlú wo ló wù yín tẹ́ ẹ lè fẹ́ lọ?
Jerusalem.
Jerusalem. Ẹ̀yin kọ́? The same place náà ni.
Jerusalem.
Àhá. Èmi dẹ̀ nílùú méjì mo fẹ́ kẹ́ ẹ lọ o. Ṣé n sọ? Afghanistan, Iraq ńkọ́?
No.
Syria ńkọ́?
Mi ò lọ.
Inú ìlú Bíbélì náà Syria wà, ẹ̀fẹ́ lọ́yún náà ni.
Mi ò lọ.
Ọ̀dà, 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 bóyá wá jẹ́ ìmọ̀ tí ní ẹ̀kọ́ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ̀ tún wá kọrin, ẹ̀ tún wá kọrin sí wa lẹ́ẹ̀kan sí, ẹ̀ tún kọrin bó bá ṣe wù yín. Ẹ̀ẹ̀kan ẹ̀ mo ní kẹ́ ẹ kọrin ẹ̀mí ni eléyìí, orin ló wá ti wù yín, ẹ kọ sí wa létí kó tó di pé àwa béèrè ìmọ̀ràn tẹ́lẹ̀ fáwọn èèyàn. Ó yá, ẹ já gbọ́. Ó dà, ó yá, ẹ gbóhùn sókè. Ó lè jẹ́ inú àwo yín náà lẹ́nu fẹ́ gbórin jáde o, ó lè jẹ́ èyí tẹ̀yẹ̀ tó compose tí wọ́n tí ì ṣe àwo ẹ̀, ó yẹ ìyẹn ilé tó wà nínú studio OSM.
Ọlá rẹ̀ ò bàbá, tó tó ọlá rẹ̀. Àwa ni o, àwa tó ìṣèjọ akéyìn délédélé. Olùkọ́gun olùdáyé o, ìbà rẹ̀. Àwa ni o, àwa ni Twins Angels akéyìn délédélé. Àwa ni o, àwa ni Twins Angels akéyìn délédélé. Olùdáyé olùkọ́gun ìbà Létí òkun pupa o, ìbà rẹ mo ṣe. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yìn ọ́ o bàbá.
Kábíyèsí rẹ̀ ò ọba.
Ọlọ́run mi.
Ọba tó tó.
Ọlọ́run mi.
Ìwọ lò ní, ìwọ lànà, ìwọ títí ayé àìnípẹ̀kun.
Ìwọ lójú tí mo fi
Ọba tí gbogbo ayé ń wá rìrìrì fún.
Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń
Kábíyèsí rẹ̀.
Ìrẹ lórin tí
Olódù tó màrè.
Iná ayé.
Ìwọ lànà, ìwọ lòní, ìwọ títí ayé àìnípẹ̀kun.
Kí ni mo ní tí mo lè mú wá o?
Kábíyèsí tó ju gbogbo kábíyèsí ayé lọ.
Mo yìn ọ́ o bàbá.
Kábíyèsí tó ju kábíyèsí ayé lọ. President tó ju president ayé lọ.
Ọlọ́run.
Kábíyèsí.
Ìrẹ lójú tí mo
Ancient of Days, arúgbó ọjọ́ ìgbàgbani.
Ìwọ ní kọ́kọ́rọ́
Ọba tó jókòó sórí òbírí ayé tó fayé ṣe bí ìṣiṣẹ́ rẹ̀. Mo bẹ̀rù rẹ̀, kábíyèsí rẹ̀ ò ọba.
Iná ayé ò jẹ́ kó
Jó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yìn ọ́ o bàbá Ọlọ́run mi.
Ó yá, ṣe bí wọ́n ló dá mi. Máa ṣe jẹ́ kí n bẹ́ṣẹ̀ lọ. Wá tú mi mọ́, tú mi mọ́, wá tú mi mọ́. Ìwọ ló sọ Márà dómi dídùn. Ó máa ṣe ń gan-an. Mébí wọ́n ló fún Ànà lọ́mọ. Ó ṣe bàbá. Mébí wọ́n ló gbé wa dá Amẹ́ríkà. Ó ṣe bàbá. Ọba tó mọ̀ gbàtà kókó mi wá dá mi láre. Gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà tí a ń hù, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Nítorí
Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́
àti gbogbo nǹkan kan. Ire tàbí ibi.
Ó yá kí bí má ṣe kàn wá o.
Ire tàbí ibi.
Ọ̀nà wa là pérégedé.
Ire tàbí
Kíkárí bá ti ṣe Ọlọ́run.
Ire tàbí
Kí bí má ṣe kàn wá.
Ire tàbí
ibi. Ó yá, ta ló sọ pé Jésù ògbóyìnbó?
Irọ́ lẹ fi pa.
Who say so?
Ó yá, kò sédè tí bàbá ò gbọ́ o.
Irọ́ lẹ fi pa.
Ó yá, kò má sédè tí Jésù ò mọ̀ o.
Irọ́ lẹ fi pa.
Ọmọ Ọlọ́run jíjó Jésù.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Ó bá jó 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 jó.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Má ṣe jó níwájú òrìṣà.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Má ṣe jó níwájú adáhunṣe.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Ó yá jó.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Jó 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 Jésù.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jíjó Jésù.
Bẹ́ẹ̀ ṣe mọ̀, Araba àsíá wa, national anthem, Araba àsíá.
Hey.
Àsíyáwó, àsíyáwó, araba àsíyáwá.
Hey.
Araba àsíá wa, Araba àsíá wa o.
Àsíyáwó, àsíyáwó, araba àsíyáwá.
Àsíyáwó. Ọlọ́run tó ga jù.
Ọlọ́run tó ga jù. Ọba mímọ́, Ọlọ́run tó ga jù.
Ayérayé ọba tó yà mí lẹ́nu bàbá o.
Ọba mímọ́, Ọlọ́run tó ga jù.
Òbígbà tí ń gbálá ìlara o, ò ṣé o bàbá mi o.
Ọba mímọ́, Ọlọ́run tó ga jù.
Ọba gidi yánu o, kábíyọ̀ ò sí.
Ọba mímọ́, Ọlọ́run tó ga jù.
Romi sínà.
Eli aláwùdá mi.
Okay now.
Rán mi sínà, Eli aláwùdá mi.
Eh.
Ẹni dojú ìjà kọ mí o, àpáta yóò kọlù. Rán mi sínà, Eli aláwùdá mi. Rán mi sínà, Eli aláwùdá mi. Ẹni dojú ìjà kọ mí o, àpáta yóò kọlù. Torí mo lọ́lọ́run, ohun gbogbo ni mo ní. Torí mo lọ́lọ́run, ohun gbogbo ni mo ní. Ẹni dojú ìjà kọ mí o, àpáta yóò kọlù.
Ọlọ́run olórí Jésù wa. Ọlọ́run ayọ̀ Olúwa wa o. Ọlọ́run Jésù sáyé wa.
Kristi wá Sẹ́rí ìbùkún lé mi lórí. Jẹ́ kọ́lá rẹ̀ hàn láyé wa. Kò ní yẹ wá yẹ o.
Ògo rẹ̀.
Òní yẹ wá yẹ ògo.
Òní yẹ wá yẹ ògo rẹ̀.
Ó ga.
Ọbẹ̀ ogi o.
Tí n bá ní ẹ dúró.
Òní yẹ wá yẹ ògo rẹ̀.
Tí n bá ní kí n fi yín lẹ̀, ibẹ̀ lójú ò mọ́ sí. Ẹ wò ó, kì í dùn ó pọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Kí lè bó kì í dùn ó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge? It does not dùn, it does not pause. Ṣókí is the ọbẹ̀ of oge.
Ọbẹ̀ is ṣókí.
Ẹ bóyá jẹ́ náà nu. Ẹ wo ẹ̀yin èèyàn wa, orí ètò Ṣọwọ́nyá náà lẹ́wà o. Ẹ má bínú pé ẹ̀rọ wa ṣe kúmọkùmọ, ó ṣe kánmọkànmọ, ẹ ó ṣe kétékété, ṣùgbọ́n àlò bẹ́ẹ̀ náà nú ẹ̀ náà ká mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes, àwọn àlejò wa Twins Angel, àwọn la mú wá sórí ètò. Ẹ wò ó, níjọ́ Sunday eléyìí wọ́n fẹ́ launch àwo wọn tán pè ní Twins Angel Arena of Revival. Agbo ijó yóò kọjá bìkíáfù, yóò látàbọ̀gì, yóò ta sánsán. Ẹ wò ó, producer wọn gan wà nínú agodo wa lọ́dọ̀ wa ń àyín OSM, ṣùgbọ́n ibi tán lè dúró sí, wọ́n sá fún kámẹ́rà, òní òjá lè gbójú wọn jáde. Ẹ rí i pé ẹ̀rọjú tèmi gan, voice mi lẹ̀ ń gbọ́, ṣùgbọ́n ẹ̀rọjú àwọn angel wa, ẹ̀rọjú àwọn angel wa bóyá jẹ́nu ẹja lù bẹ́ẹ̀ lónìí. Ẹ wo, ẹjá pàdé tó bá di Sunday. Babalóńtà náà wà ń bẹ̀ o, ní àdírẹ́sì tán pè fún wa lẹ́ẹ̀kan yẹn. Ibẹ̀ láti máa ṣe ìkówójọ launching album wọn yẹn. Ẹjá pàdé ńbẹ̀. Bí mo tiẹ̀ tún rántí àdírẹ́sì wọn, ǹjẹ́ OSM lè rántí àdírẹ́sì wọn? Ẹ bá ń gbé jáde kẹjẹ ń pè é fáwọn èèyàn wa, káwọn èèyàn gbá. Ẹ dákun, ẹ sisi wa méjèèjì, ẹ bá fún àwọn tán fẹ́ máa kọrin bíi tiyín yìí, àwọn tán fẹ́ wá sí Amẹ́ríkà, ẹ bá fún wọn ní ìmọ̀ràn tán lè tẹ̀lé kó tó di pé a kúrò lórí ètò.
Ìmọ̀ràn mi sí àwọn tó fẹ́ wá sí Amẹ́ríkà, pàápàá àwọn tó bá fẹ́ máa kọrin, wípé kí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa. Gbogbo ohun tí wọ́n bá ti ń ṣe nílé ayé, kán fi lé Ọlọ́run lọ́wọ́, kán dẹ̀ máa ṣe dáadáa, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe.
Àmín. Ibi tá a máa pàdé yẹn, West Bowie Village Hall ní o. West Bowie Village Hall, ó wà ní 13711 Old Annapolis Road, ìyẹn ní Bowie, 13011 Old Annapolis Road, Bowie ńbẹ̀ ni. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ bá tiẹ̀ tún fẹ́, tẹ́ fẹ́ gba àdírẹ́sì, ẹ̀yin ẹ pè nọ́mbà tó wà lórí ìwòran yín, bàbá ló ń tà ní, wọ́n lè sọ àdírẹ́sì yẹn fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ǹjẹ́ tí ìgbà tá a tún máa pàdé lọ́la, mo sọ fún yín pé ètò wa, ètò yìí ní ẹ kú yànjú, ó ń bọ̀ pẹ̀lú AIG, ó ń bọ̀ lójú ìwòran yín tó bá ti di láago 4. Ẹ farabalẹ̀, ẹ bẹ̀tùgbẹ́, ẹ jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá náà lọ́la ní dédé aago 1 náà. Ǹjẹ́ tí dìgbà náà, ire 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 kàǹkà ire láàmú bá pàdé. Orí àwọn twins náà rèé, ẹ jẹ́ ń gbèsè kó máa lò lọ lọ bẹ́ẹ̀, ó dàbọ̀.